Nǹkan mẹ́ta jù wá lọ.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, alimọ́ọ̀tù, ikú jù wá lọ.
Allah.
Àrà tó bá wù ló lè fi wá dá. Ó sì ṣòro ó dágbére pé lágbájá ń tẹ rírí ń sọ̀rọ̀ òun. Ẹ rí pé ń sọ̀rọ̀ bí ẹni tí ń dágbére, kò dágbére kankan. Ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu ẹ̀ lásán la kàn ń gbọ́. Bẹ́ẹ̀ bá sọ fún pátárẹ́lù ń bọ̀ lálẹ́, yóò sá kúrò níbi tó wà.
Ah, ikú jù wá lọ o.
Ikú jù wá lọ.
Al-maut.
Ikú ẹni Ọlọ́run, ikú tó ti jíṣẹ́ Olódùmarè, ó ti gbé bí tí ṣe dé. Ikú ti wọlé, ó ti mú ajagun ńlá mùsùlùmí lọ, ó di gbére. Ikú pajú akọni ńlá dé, bàbá rere ti lọ sálá kejì. Alhaj Sheikh Dr. Muideen Ajani Bello, bàbá ti dágbére fún dúníyàn kó dìgbà. Ìbáṣepẹ́ nìkan kì í kú láyé. Àbábóníṣẹ́ ńlá, aṣáájú ẹ̀dá tọ́lọ́hún aláàrán níṣẹ́. Ìgbà tí kú ti mọ́ níṣẹ́ ńlá lọ, ẹ dákun, ta wàhálà wa níwájú ikú tó lúwa rán kọ́ mọ́ pa ni. Àwáyé ikú kan ò sí, kí kó wọ́n lọ́ mọ́ múra sílẹ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀. Alhaj Sheikh Muideen Ajani Bello, bàbá kú o. Ajagun ńlá mùsùlùmí, bàbá jíṣẹ́ Olódùmarè, òríṣẹ́ jẹ́. Bàbá ti wáyé, ó sì ti ṣèwọ̀nba tó lúwa pé ó ṣe. Ta lẹni tó fẹ́ gbéṣẹ́ bàbá tẹ̀síwájú níbi bàbá ti padà gbárọ̀? Ee, ó dùn wáyé ye. Ìbáṣepọ̀ aríkú sójú àbá bẹ́ẹ̀ kó tó fi gba ọdún kúnrin àjò bàbá. Kìkú ṣe pé bàbá ọ̀dàgbà tó, ṣùgbọ́n pa tí wọ́n ń kó láwùjọ àwọn ọmọ adarí oorun ni. Ká tún tó rírú ẹni tí ó dàbí bàbá wa Àjàní Bello, ọ̀nà ó jìn. Bàbá wáyé eré, bàbá sì gbáyé eré. Gbogbo kìràkìtà bàbá lórí àlámọ́ ìrí ẹ̀sìn lọ́dálé. Gbogbo ọ̀rọ̀ sí tí wọn lórí kẹ́ni ọmọ sọnù lójú ọ̀nà Olúwa ni. Gàmbàrí jẹ díẹ̀ lóbi kèyí ó tó pọ́n títí ayé lámọ̀ ṣèrántí bàbá wa Muyideen. Ọjọ́ ńlá lọ́jọ́ Jímọ̀, ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2024. Ìpòrúurú ọkàn ló dé bá gbogbo mùsùlùmí àgbáyé pátá. Ọjọ́ mọ́lẹ̀ gbàgbé lọ́jọ́ Jímọ̀ tó bẹ̀rẹ̀ oṣù tuntun. Ọjọ́ tí kú Alhaj Muideen Ajani Bello tó dami gbóná sí gbogbo mùsùlùmí dúníyàn lọ́kàn. Alhaj Muideen Ajani Bello, ẹni rẹ lọ, ẹni tó fi gbogbo ọjọ́ ayé jìnkí Olódùmarè ó kú. Gbogbo ẹni tí ń bá fi ayé kiri, ẹ jẹ́ lọ ronú pìwàdà kẹ́ ẹ lè rábọ̀ rere jẹ́ níwájú Olúwa. Abẹ́ ẹ̀rọ pàwàdà lolúwa ń ṣe ni lórí ohun tó ti sọ pé yóò ṣẹlẹ̀ nígbẹ̀yìn. Alhaj Muideen Ajani Bello, akọni ńlá lọ, ajagun ńlá mùsùlùmí, oníwàásí gbogbo àgbáyé, ajágbémọ́ kèfèrí, akékaka lójú ọlọ́tẹ̀ kí wọ́n ń gbọ́, afọ̀rọ̀ kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ dá wọn lẹ́kùn àríṣe kándúkándú. Ẹni Olúwa tí wọ́n ń kọminú rẹ̀ tí ọ̀kọminú baba ńlá kú baba wọn. Ọyọ lókèrè, gbogbo kèfèrí ní gbọ́n jìnnìjìnnì. Torí pé dúró rẹ̀ ẹ̀rù ni, ìjókòó rẹ̀ ẹ̀rù ni, ìsọ̀rọ̀ rẹ̀ ẹ̀rù ni, ìwọṣọ rẹ̀ ẹ̀rù ni, ìrìn rẹ̀ náà ń kọ́ ẹ̀rù ló tún jẹ́. Ó síjú wo kèfèrí, orú gbóná ní mú kèfèrí lábẹ́. Yàgbó yàgbó ọkùnrin ogun, iná ńlá gorí ilé fẹjú tótó, àpọ̀jù ẹrù fímọ́ digbidigbi fímọ́ lógbólógbò. Ẹni Olúwa dá tó sàlẹ̀ sàgédégbé ni. Abájọ tí wọ́n lé títí tí wọn ò bá, wọ́n bá tán wọn ò lè mú, wọ́n tún mú tán wọn ò lè fi Bello jóògùn. Alhaj Muideen Ajani Bello, ọmọ wọn nílùú Ìbàdàn, Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ agẹ̀sìnkólé, ọmọ ajẹ̀gbẹ́jẹ̀ karahun, ọmọ àfikàrahun fọ́rí mu. Ìbàdàn mọ́jàmọ́jà tọ́kára wájú, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àwọ̀ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Alhaj Muideen Ajani Bello, bẹ́ẹ̀ bá dọ̀rùn ẹ sọ̀rùn rè. Ìpàdé tó dojú àlá ó di bẹ́ẹ̀ ni bá ń jọ ni béèyàn bá ń jọyàn láwùjọ àwọn ọmọ adarí hun. Ká tó tó pàdé ká tó ríra, ó tó dinú ọgbà àlìjẹ́nnà. Sheikh Muideen Ajani Bello, a ò lè pé ẹ mọ́ jiyán ká ẹ mọ́ jẹ̀bà. Bọ́ bá ṣe pé làwọn ẹni rẹ̀ ń jẹ lájùlé ọ̀run kọ́. Gbogbo rere jẹ́ bá ti jẹ lóde ọ̀run ni kẹ́ mọ́ bá wọn jẹ. Ọlọ́run ọ̀kan ṣoṣo á bá wa fi yín sínú ọgbà àlìjẹ́nnà. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá béèrè.
Dágbére fálájà ní Bello, àyànfẹ́ Ọlọ́run. Ẹ wí fún wọn pé mi Ọlálékan ní kò yí àdìlẹ́dógún ní èmi ni kò yí ẹ̀sọ́ ọmọ agbọ̀n tó bẹ́lẹ̀ jà.